Ẹgbẹ́ máa ń kẹ́tù jazakumullahu khairan. Ìní ọjọ́ Alámísì 12 December ló bọ́ sí. Tẹ́gbẹ́ máa ń tán lémi ló kàn lọ bá orin. Àní tẹ́gbẹ́ máa tí wọ́n lémi ló kàn lọ bá orin. Fáwọn olórin sí láwọn èmi kọ́ Ọlọ́run ọba ni. Ọba olórin ìsìláwọn èmi kọ́ Ọlọ́run ọba ni. Mo ṣàdúrà fẹ́gbẹ́ máa ń federal tó fi dé state, state pẹ̀lú àwọn zones. Ọlọ́run má jẹ́ kó túká o. Gbogbo àwọn esco bá wa wakọ̀ náà kó gúnlẹ̀. Ẹgbẹ́ máa mo dúpẹ́ ṣé o nítorí pé ẹran kílẹ̀ jẹ́rí o, orin kílẹ̀ gbọ́rí. Ẹ̀yin máa ẹran kílẹ̀ jẹ́rí o, orin kílẹ̀ gbọ́rí. Ṣebí fẹ́lẹ́ ní síwá tẹ̀fín sọ pa wá ní fèlè araka. Fèlè araka o, àlùbáraka o, nínú ìgbìyànjú làánú Ọlọ́run máa ń dé.
Fìlì araka, àlùbáraka, nínú ìgbìyànjú lànà Ọlọ́run fi dé.
Saoty Azeez Alhaji Arẹwà tó ṣe pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹnìkankan ò mọ̀ mi. Ìgbìyànjú ló pọ̀ nínú ìgbìyànjú lókìkí táwí wá ń dé.
Fìlì araka, àlùbáraka, nínú ìgbìyànjú lànà Ọlọ́run fi dé.
Fèlè araka, àlùbáraka, Alhaji Arẹwà Saoty Azeez tó ṣe wípé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹnìkankan ò mọ̀ mí o. Ìgbìyànjú ló pọ̀ nínú ìgbìyànjú lókìkí táwí wá ń dé.
Fìlì araka, àlùbáraka, nínú ìgbìyànjú lànà Ọlọ́run fi dé.
Fèlè araka, àlùbáraka Alhaji Arẹwà. Saoty Azeez tó ṣe pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kì í ṣe polówó. Alhaji Arẹwà Saoty Azeez tó ṣe pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kì í ṣe polówó. Ìgbìyànjú ló pọ̀ nínú ìgbìyànjú lówó táwí iná wá ń dé.
Fìlì araka, àlùbáraka, nínú ìgbìyànjú lànà Ọlọ́run fi dé.
Fèlè araka, àlùbáraka, Ọgbọ́n pọ̀, òye pọ̀. Ọgbọ́n pọ̀, òye pọ̀, Alhaji Arẹwà tún gbòrìn dé.
Ọgbọ́n pọ̀, òye pọ̀, Alájà rẹwà tún kọrin dé.
Ó pọ̀ o, ó pọ̀ o. Ọgbọ́n pọ̀, òye pọ̀, Alhaji Arẹwà tún gbòrìn dé o.
Ọgbọ́n pọ̀, òye pọ̀, Alájà rẹwà tún kọrin dé.
Ó pọ̀ o, ó pọ̀ o. Ohùn wa lóríṣiríṣi ẹ̀ tó dùn. Ohùn wa lóríṣiríṣi ẹ̀ tó dùn. Tínrín pẹ̀lú kíkẹ́ mi tó ń kú rírì.
Ọgbọ́n pọ̀, òye pọ̀, Alájà rẹwà tún kọrin dé.
Ó pọ̀ o, ó pọ̀ o. Mo lóhùn wa ó máa gbọ́ ni.
Òun wà lóríṣiríṣi ẹ̀ tó dùn. Òun wà lóríṣiríṣi ẹ̀ tó dùn. Tí ń rí pẹ̀lú kíkẹ́ mi tó ń kú rírì.
Ọgbọ́n pọ̀ Òye pọ̀.
Ó pọ̀. Ó pọ̀.
Alájà rẹwà tó ń kọrin dé.
Ọ̀rọ̀ pọ̀ máa gbé èdè tó jìn. Ọ̀rọ̀ pọ̀ máa gbọ́ èdè tó jìn. Saoty orin yémi wà láyé. Ajáre orin yémi wà láyé. Olórin yòówù tí ó bá lè wẹ̀ púpọ̀ tó bá bá mi dodo yóò tẹ̀lé ní.
Ọgbọ́n pọ̀ Òye pọ̀ alájà rẹwà tó ń kọrin dé.
Ó pọ̀. Ọ̀rọ̀ pọ̀ o máa gbọ́ èdè tó jìn. Saoty orin yémi wà láyé. Olórin yòówù tí ó bá lè wẹ̀ púpọ̀ tó bá bá mi dodo yóò tẹ̀lé ní.
Ọgbọ́n pọ̀ òye pọ̀ alájà rẹwà tó ń kọrin dé.
Máa gbọ́ mi ṣáàmà SAFC ní K2 branch pẹ̀lú Amira wọ́n náwó àṣìṣe. Gbogbo SAFC tẹ̀wá bílẹ̀ ní tẹ̀wá pọ́n alẹ́ o. Ẹ ṣeun àdúpẹ́. Wọ́n lórúkọ ìpọ̀ Saoty òkìkí pọ̀, owó pọ̀, òkìkí pọ̀, ariwo ẹ̀ pọ̀, ajẹ́pẹ́ ògùn ló pọ̀. Mo wá lóògùn kan o, àánú Ọlọ́run ló lè mí bá.
Ọgbọ́n pọ̀ òye pọ̀ alájà rẹwà tó ń kọrin dé.
Àmì ó pọ̀ o. Abíọ́dún ìlú wa. Abíọ́dún ìlú wa, ohun wí tiẹ̀ lọ́tọ̀. Èpè wa, ohun wí tiẹ̀ lọ́tọ̀. Orí èwà púpọ̀ nínú ẹgbẹ́ wa.
Ọgbọ́n pọ̀ òye pọ̀ alájà rẹwà tó ń kọrin dé.
Ó pọ̀ o. Ó pọ̀ o. Àtàwọn ẹ̀sùn àìmọ̀ràn àdìo. Ètò òsìn ọba onílé jẹ́. Jẹ́jẹ́ láyé bíntín láyé fáìsíàmà ẹgbẹ́ àwa ni ní Kétu níbí SAFC. Olólùfẹ́mi Sàlámẹ̀ ọmọ àrílédé sí fáìsíàmà àjọkú palẹ̀mọ́. Olólùfẹ́ mi ní Sàlámẹ̀ ọmọ àrílédé sí ọgbọ́n. Bàbá Abibu bàbá Abiba bàbá Mabubu bàbá Mabuba Saoty Arẹwà máa lè ẹ̀pẹ́ wí. Ètò òsìn ọba òjẹ́ Alhaji Israel ọ̀rọ̀ mi àjò àtàwẹ́wẹ́ akilẹ̀ tó ń kilẹ̀ mọ́mọ́jó olólùfẹ́ mi Sàlámẹ̀ ọmọ àrílédé sí ẹni tẹnugbó bí ọwọ́ àtàwẹ́wẹ́ sàmì ẹni délére àná o àmì ẹni délére àná àmì Jésù ò sí ọba ò jẹun àmì. Akilẹ̀ tó ń kilẹ̀ mọ́mọ́ ojú. Àtàwẹ́wẹ́ Sùláìmọ̀ràn mi o. Ọba àrà olólùfẹ́ mi o. Ọba àrà ẹni tó lérè àná o. Màmá sísá. Amira ní Kétu SAFC. Ìbànú jẹ́ oníkan ẹ̀kọ́ sàmínà. Wọ́n sọ ọ́ sàlámẹ̀ ọmọ àrílédé sí o. Ẹ ṣe màmá sísá o.
Bíbélà èmi ṣọ́nà wa ní Kétu ni. Ó sanwó sàlámì ọmọ àrílédè sí ibà. Alájí Arẹwà ni mò ń jẹ́ Saoty. Alájí Arẹwà ni mò ń jẹ́. Ọgbọ́n bàbá bíbò àdìo. Bàbá máa búba àṣàbí. Bàbá máa búbù àyíndé o. Bàbá bíbá tó àríkẹ́. Kẹ́mi sẹ́kẹ́tìrì ó mà ṣe o. Kẹ́mi ó ń sanwó mi Saoty. Sẹ́kẹ́tìrì ó ń sanwó mi Saoty o. Alájí Arẹwà ni mò ń jẹ́ o. Gbogbo ẹgbẹ́ ẹ máa ṣe o. Tán fún wa lóye lè mú. Wọ́n ní Saoty ọba lórin Islam máa ní o. Ọba olórin Islam máa ní o. Èmi kọ́ ọlọ́run mi máa ní o. Túnráyọ̀ treasurer àkápò wa ni. Ó lájà rẹ̀ àgbórin náà dé o, ẹ wá bá mi jó. Alájà rẹ̀ àgbórin náà dé o, ẹ wá bá mi jó. Ijó ẹ̀sìn ni àjọdánù kọ́ àjọgbàládá. Ẹ wá bá mi jó. Ẹ wá bá mi jó. Etí ayọ̀ tó ń gbóhùn mi bá ṣe múrin wá sí. Etí ayọ̀ tó ń gbóhùn mi bá ṣe múrin wá tó ń gbé fọkàn tọ́pọ̀ lọ́sẹ̀ gbà ó kó gbé farajó. Ohun táwọn onílù ń fi lò sọ ó sún mọ́ etí o, ẹlòlú alódùn káwọn olólùfẹ́ òkanjú balada.
Ajarẹwà gbọ́rin náà dé o, ẹ wá bá mi jó.
Bí ọdún PRO.
Ajarẹwà gbọ́rin náà dé o, ẹ wá bá mi jó.
Ó ṣe o.
Ìjọsìn ni àjọ̀dánù kọ́ ò àjọgbàládá.
PRO Bíọ́dún ó ń sanwó Alájí Arẹwà o, ọmọ tán bí sọdún. Òṣàbíọ́dún Ahmed ó ná mi lówó. Kí borun má yẹ léyè ká ó bá dojú eré. Àwa kì í gbárù ẹ láàyè ó bá dojú eré o. Adébáyọ̀ Muyideen mi ó ṣe mo dúpẹ́. Treasurer ní Kétu sanwó mi Òṣà Adébáyọ̀ Ajarẹwà gbórin náà dé o, ẹ wá bá mi jó. Mò ń fẹ́ kára yé mọ́ pẹ̀sẹ̀ mi. Èlé kòkó kọ́ kò ta kò dùnú lásìkò ẹ̀ o. Káfí dárayá afọ oṣù ara ẹ̀ka ẹ̀dá wa lára ya. Ẹ lòlù ẹ̀sìn fáwọn olólùfẹ́ òkanjú gbàládá.
Ajarẹwà gbọ́rin náà dé o, ẹ wá Ajarẹwà gbọ́rin náà dé o, ẹ wá bá mi jó.
Ẹ wá bá mi jó.
Ìjọsìn ni àjọ̀dánù kọ́ ò àjọgbàládá.
Má jẹ́ ń gbọ́ o, orin ìsìn làwọn ò ṣe é gbọ́ mọ́. Má jẹ́ ń gbọ́ orin ìsìn làwọn ò ṣe é jó mọ́. Bóyá táwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́tí ń gbọ́. Ta ló sọ orin ìsìn làwọn ò ṣe é gbọ́ mọ́? Bóyá táwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́tí ń gbọ́. Orin wa gbogbo kálíbà ni wọ́n ń jó. Àwọn alálùfáà ò fi ṣeré mọ́. Ó wà educative fún students, bẹ́ẹ̀ ló wà entertain fún socialites. Gbogbo ẹlẹ́sìn ló lè kọ́gbọ́n bẹ̀. Ọgbọ́n tí mọkúnrin mi Saoty Abíọ́dún. Ọgbọ́n ẹ̀sùn ní kò ká gbọ́gbọ́. Onítakọ́lẹ̀ gba credits. Madrid nílùú Spain akọ́ńbẹ̀. Paris nílùú France akọ́ńbẹ̀ o.
Berlin ní Germany akọ́ńbẹ̀. Netherlands nílùú Holland akọ́ńbẹ̀. UK nílùú London akọ́ńbẹ̀. Mo kọ́ l'Amẹ́ríkà gba dọ́là o. Orin ọgbọ́n pẹ̀lẹ́ sátìrẹ̀ tá a ṣe ń bẹ̀. Yéèna fi fún mi lóye l'Amẹ́ríkà. Tí wọ́n lè mi lámúlùdùn New Jersey o. Wọ́n lọ́gbà tí mo kúnnú rìn mi Saoty Abíọ́dún. Ọgbọ́n gbòòjò ẹ̀sìn ni kò ká gbogbo. Àyànkáyọ̀dé etí mi ò di. Bọ́ọ̀bì mi nílé olùlù ìlú olórin ni wọ́n bí mi sí. Alájí Arẹwà ojúlówó ọmọ. Ẹ̀wà tó ń já láṣìírí mi ò ṣeun. Rashidi ẹ máa bẹ bí ọbẹ̀ ṣe ń bẹ, ẹ̀wà ẹ ó máa wà bí ẹ̀wà ṣe ń wà, ọ̀tá àwọn ẹ̀bà àwọn ọ̀tá rẹ̀ pàtàkì kan mórí ṣẹ́kù. Ẹ̀wà ẹ̀wà. Ẹ̀wà ẹ ó máa bẹ bí ọbẹ̀ ṣe ń bẹ, ẹ ó máa wà bí ẹ̀wà ṣe ń wà, àwọn ọ̀tá rẹ̀ pàtàkì kan mórí ṣẹ́kù. Ẹ̀bà. Ọkọ̀ àdìjá bàbá bèjì o, bàbá bèjì wíníwíní lójú orogún. Ẹ̀wà èjì ọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Bàbá ọbẹ̀ kì í ṣe bẹ́ẹ̀ kẹ́sẹ́. Èjì rẹ̀ tó fẹsẹ̀ méjèèjì bẹ́ẹ̀. Ó bẹ́ sílẹ̀ alákìísà. Ẹ̀wà ó sàlákìísà tó nígbà aṣọ. Bàbá ọmọ méjì kan ní bàbí. Èjì ló wọlé sọ́mi. Ẹ bá ń káwọn ẹ̀dúnjọ́ bí. Bàbá Muiz àwọn agbórin igi réferéfe. Bàbá Aisha bùnmi kí n bá ẹ délé. Kìmí kí n padà lẹ́yìn yẹn. Ayọ̀ọ́lá mi lẹ́kàn olólùfẹ́ Alájí Arẹwà ni ẹ ṣé o, ìbànújẹ́ oníkan yín gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ tiwa. Saheed Lawal mi ẹkújọ́ mẹ́ta ṣe dáadáa lọ́mọ ń bẹ́lẹ̀, ìyàwó ńkọ́ o, ẹbí ńkọ́ o, ilé ńkọ́ o, ṣe dáadáa ńlọmọ ń bẹ́lẹ̀. Saheed Lawal mi ànájọ sójú wa ni o, àwa ń dúpẹ́ fọlọ́ ní ẹni o, nítorí pé Saheed eba kò sí lánàá mo fara mọ́ ni. Saheed ṣe bó mọ̀ kò sí lánàá mo fara mọ́ ni. Láyé kò sáyé kò sọ̀rọ̀. Ẹ̀bà ló wà kò sẹ́ràn o. Nígbà yẹn a ò lè wọṣọ tá ò bá tọrọ. A ò lè wọ bàtà tán ò bá fún wa. Yọmí right, Yọmí right o, àdúpẹ́ o, ẹni tí ń dùn àmọ́ pẹ́ wá o, àmọ́ pẹ́ wá. Yọmí right, ẹni tí ń dùn àmọ́ pẹ́ wá.
Yọmí torí mo ti lè wọṣọ tó wù mí. Aṣọ lásán kan dìsáínà dìsáínà gidi ni. Saheed Lawal o, adúgbò o, aago tí mo bá lò sọ́wọ́ mi. Ajára dìsáínà dìsáínà gidi ni. Ó tiẹ̀ lè ná lọ́lọ́jà àjárọ́ mi. Right Saoty bàtà tí mo bá ọ sẹ́sẹ̀ mi. Dìsáínà dìsáínà gidi ni o. Ó lè ná lọ́lọ́jà àjárọ́ mi. Even fìlà tí mo bá lò sórí mi. Ó lè ná lọ́lọ́jà àjárọ́ mi o. Original designer gidi ni. Saoty à ń fọ́ olókè bí ẹyẹ. Lónìí fúnra obìnrin náà dẹ̀ fẹ́fẹ́ wa. Ló fi jẹ́ pé oore ni, oore ni. Alájà rẹ̀ wà fún oore ni. Saoty Azeez oore ni. Ibi ẹlẹ́wà dín iná oore ni. Àmọ́ pé bẹ́ẹ̀ ni ká tó sáré táwọn kan mọ̀ pé bẹ́ẹ̀ ni wọ́n ní ilé wa Saheed Lawal ó ṣe o. Ahmed mo tún jáde nígbà kan ní bèrè sísá. Mo jáde nígbà kan ní bèrè sísá. Ahmed ṣèládàrún ṣe sọ pọ́n orí ìmọ̀lẹ̀ lára mi. Bàṣẹ́rà o, wọ́n ní bóyá aláṣọ orí rẹ̀ rẹ̀wẹ̀sì ìbàdí. Bàṣẹ́rà àyà Ahmed mo tún rúbìnrin tó mi ń sọ pé rárá. Ìyẹn ní màmá ń jáde sí. Àyẹ̀wò sọ pé bọ́dí tí ó ní ẹ́ńjìnì ẹ̀wà lásán ló ní. Bàṣírà ó kúkú jọ bẹ́ẹ̀ nígbà yẹn tó rà lè dẹnu bọ́. Ibi tí mo jáde lọ ohun tí wọ́n rí iná wí. Bóyá tán bá sọ bẹ́ẹ̀ fún mi bóyá ò ní sáré rárá. Èmi ìmọ̀lẹ̀ tí tó ń rí òun ni mo rí wárí. Tó ní pẹ̀lú àṣà aláwòrán ó máa mú káyé bàbá ń bá rí jámẹ́ àdìyó ẹ ṣe o. Fúnṣọ ọjọ́ ń ta òní fọmọ tá a fẹ́fẹ́ bóyá tí ó bá sọ bẹ́ẹ̀ fún mi bóyá ò ní sún síwájú. Èmi fa wọ̀rájà ọjọ́ àná ló tún wá rí tó ń rànjú. Mo jójú ẹni o. Ibà. Sulaimọ́nà. Sulaimọ́nà mo fi ní sáré o kó má bàa wáyé lásán. Kó o rántí o pípọ́ lọ́hùn ò dá ẹ lásán. Má dúró ayé kan ò dúró lásán. Nítorí pé ní kókó nígbà tá a lọ́mọ wọ́ ṣòwò mọ́ ní òye orí tó ti gbé ẹ sọ́wọ́ tó já wọn ní nọ́ńfà sábàbí ìdíwọ́ láti gbà yẹn títí dè ní lọ́wọ́lọ́wọ́ sórí tó ń kúrò nínú nǹkan tó kò sọ́wọ́ ó jẹ́ sáré ọ̀rẹ́ o tòró lè já wọn ló ń díwọ́. Àìdúró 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 ọlọ́run lè nìkan jáwọ́ eré. Owó làbí o. Owó làbí aláwọ̀ ya Rabbi. Owó làbí aláwọ̀ ya Rabbi. Sọlẹ̀ alámọ̀ Muhammadu. Yé wa sẹ́yìn sádàtì. Nọ̀bí iná Muhammadu. Yé ọlá àtàlà tó kún kẹ́kẹ́.
Wẹ̀wẹ̀ aláwọ̀ ya Rabbi.
Allahumma ya Rabbi.
Sálẹ̀ alámọ̀ Muhammad.
Salli ala Muhammad.
Yé ọlá àtọ́lá tó kún kẹ́kẹ́.
Àtọ̀là tó kún kẹ́kẹ́.
Yé pẹ̀lọ́pẹ̀lọ́ wà lábíà.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ láfíà.
Ṣámsì bí mi òmèlè wẹ́wẹ́. Ọmọ ẹ̀pẹ́ aláwọ̀ ni Ògúnmọ́dẹ́dẹ́ ẹ̀gbọ́n mi dáadáa ni. Ẹ̀gbọ́n mi ní àmọ́ ọ̀gá ẹ̀ ni mo jẹ́. Ẹ máa tọ́jú Sùláì wọ́n náà wẹ́wẹ́. Àgbọ̀lá ẹ̀pẹ́ aláwọ̀ ni Ògúnmọ́dẹ́dẹ́ o. Ará ilé mi wá sọ́jà. Ẹ̀pẹ́ lórin wa nísìnyí o. Akilẹ̀ tí wọ́n náà bá fẹ́ kọrin sọ pé Kòròdú lórin wa nísìnyí. A gbọ́dọ̀ fẹ́ràn ìlú wa ò ní mo ṣe ń pariwo ẹ̀pẹ́ o. Ébà ẹ̀pẹ́ lórin wa nísìnyí o. Kékéwú ti dùn ké.
Kéwú ti dùn ké.
Agboola ébà kéwú ti dùn ké.
Kéwú ti dùn ké.
Agboola àwa ẹ̀pẹ́ ló ní Kùránì.
Kéwú ti dùn ké.
Ẹ tún jẹ́ ń jayín sí kìnìún kan.
Kéwú ti dùn ké.
Ǹjẹ́ mọ̀ pé ẹ̀pẹ́ lórin wa o.
Kéwú ti dùn ké.
Ẹ jẹ́ ń jayín sí kìnìún kan.
Kéwú ti dùn ké.
Ẹgbẹ́ máa ń ṣe kí n jayín sí kìnìún kan.
Kéwú ti dùn ké.
Ǹjẹ́ mọ̀ pé ẹ̀pẹ́ lórin wa o.
Kéwú ti dùn ké.
Tó bá jẹ́ mi ní Mr. Orin, ẹ̀pẹ́ náà ti bí àṣìṣe o.
Kéwú ti dùn ké.
Alájí Ádámọ̀ jíjó àṣìṣe.
Kéwú ti dùn ké.
Ó ṣe Alájí Ádámọ̀.
Kéwú ti dùn ké.
Ají Ádámù ṣe mọ̀ pé ẹ̀pẹ́ lórin wa.
Kéwú ti dùn ké.
Ẹ̀pẹ́ lìgálímù kan ibà.
Kéwú ti dùn ké.
Bàbá Muyideen mo ní ṣe mọ̀ pé ẹ̀pẹ́ lórin wa.
Kéwú ti dùn ké.
Ẹ̀pẹ́ lìgálímù kan ibà.
Kéwú ti dùn ké.
Ẹ̀pẹ́ Alájí ààrẹ wa.
Kéwú ti dùn ké.
Ó máa ṣe gan Muyideen ni.
Kéwú ti dùn ké.
Orin kọ́, orin kọ́, láyé kò lè já mi láyà mọ́ orin kọ́. Alájí ààrẹ ìpẹ́ lákọ̀tún ẹ̀dẹ̀ mi. Alájí Ádámọ̀ bàbá Muyideen ẹ ṣé. Saoty orin yé mo ké balaga tó pé àròd arkana ṣìnrè mi pé ohun mi ló ń pèsè ìyàwó agbó kò dàrú kò kọ́ mi léṣe rárá ibi tí mo gbórin sílẹ̀ ní òun wàsákọ́.
Saoty, Saoty, alájàre wọ̀dẹ́ pẹ̀lú ọkọ̀ èdè ní.
Ó màmá ṣe púpọ̀ lámì ìdòwú mi ò màmá ṣe púpọ̀ lámì ìdòwú. Saoty Alájí Arẹwà ọgbọ́n òun ṣàlàyé mọ́ mi mọ̀ tipẹ́ láti 19 kó tó di 20 rárá kò ní yí orúkọ mi ò ní yí o àlùbáríkà ló orúkọ mi ẹ lè máa sọ.
Saoty, Saoty, alájàre wọ̀dẹ́ pẹ̀lú ọkọ̀ èdè ní.
Ta ló sọ pàjá Arẹwà lánàá ló bẹ̀rẹ̀ orin? Saoty ti ń bá àwọn bọ̀ látàyè àjíwèrè. Gbogbo esco pátápátá man kẹ́sù branch gbogbo ìpátá la kí ẹ ṣeun ẹ̀kọ́ àpọ̀ lèmi sàlámù ọmọ àrílédè sí aláwọ̀ mọ̀ọ́rọ̀ ọba nù àti iná fi dùnìyà àṣànàta wàfìlìyà kìláàtì àṣànàta wàkìnà àṣàbànà.